Àwọn ènìyàn yìí lóṣù karùn-ún.
Before these people in the month of May,
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
hear the word of the Lord from my mouth.
Báyìí lolúwa sọ o.
Thus says the Lord.
Ẹ wo ẹni tó sàmì.
Look at them and say, Altar before you.
Pẹpẹ kò ṣeé ṣe níwájú rẹ. Pẹpẹ yẹn ya lulẹ̀.
The altar is dismantled. Amen.
Amen.
Pẹpẹ agbára káká.
Altar of hardship.
Pẹpẹ agbára káká.
Altar of hardship.
Àwọn pẹpẹ tí máa mú kéèyàn máa fa agbára káká rìnrìn àjò.
Altar that makes us to struggle in his journey.
Ẹ̀yin ọkùnrin yìí ẹ̀ sì sàmì.
You men say, the altar is demolished.
Pẹpẹ yẹn ya lulẹ̀ níwájú mi.
Amen. Amen.
Amen.
Ọjọ́ jẹ́ kí àmì rẹ̀ máa le.
Let your amen be thunderous.
Pẹpẹ tí ò fún ọ lọ́rọ̀ sọ.
Altar that makes me speechless.
Pẹpẹ tí ò jẹ́nu rẹ̀ ọ tọrọ.
Altar that gives you no say.
Pẹpẹ tó silence ayé rẹ̀.
Altar that silence your life.
Àṣẹ jáde.
Authority locate you.
Ẹ wo àwọn ènìyàn tí ń sàmì.
Look at people saying amen.
Pẹpẹ yẹn laná níwájú rẹ̀.
Amen. Amen.
Amen.
Yes.
Gbogbo pẹpẹ ìkórìíra
Every altar of hatred that is erected before you.
tí ayé gbé síwájú rẹ̀. Pẹpẹ ìjákulẹ̀.
Altar of disappointment.
Pẹpẹ asọnidonígbèsè.
Altar of debt.
Pẹpẹ ẹrú tí ń bẹ níwájú rẹ̀.
Altar of slavery. Before you.
Ẹ wo àwọn akọni tó sàmì.
Look at some people saying amen.
Pẹpẹ yẹn ya níwájú rẹ̀.
The altar is demolished. Amen. Amen.
Ta ló sọra rẹ̀ di odi
Who turned himself to evil wall?
tó ní kò sọ́nà fún ọ láti kọjá?
I said there is no way for you to get to your destination.
Àkàdà ya màrú àkàbàrú màsà.
Yes.
Ẹ wo àwọn ènìyàn tó lè sàmì.
Look at people saying amen.
Iná Olúwa kó yálulẹ̀ lónìí.
Fire of the Lord dismantle it. Amen. Amen. Yes.
Amen.
Ẹni dúró bí odi
Whoever that stand as wall that says he will receive your right of portion.
tó lò ní gba ẹ̀tọ́ rẹ̀. Ẹni dúró bí odi tó lò ní kọjá lọ.
He that stand as wall that says he will have your way.
Ẹni dúró bí odi tó yọ ìrìn àjò rẹ lẹ́nu.
Whoever that stand as wall that is tormenting your journey.
Ẹni dúró bí odi tó fi ayé ní ìṣẹ̀dá rẹ lára.
Whoever that stand as wall surprise your destiny.
Gbogbo ẹni dúró bí odi tó ní ayé rẹ lára.
Those that stand as wall that is your life miserable.
Báyìí lolúwa sọ.
God says the Lord.
Pé iná Olódùmarè.
I come above God.
Iná Olúwa ó yálulẹ̀ níwájú rẹ.
Fire of the Lord. Dismantle him. Amen.